Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ wo pásítọ̀ tí ẹ ń wo fídíò ẹ̀ ní òkè mi yìí, tí wọ́n láwọn lálàá rí Alhaji Pasuma Alabi níbi tí wọ́n ti ń ṣayẹyẹ ìdùnnú kan lọ́wọ́. Níbi tí wọ́n ti ń ṣayẹyẹ yẹn ló pẹ̀lú bí pé gbogbo kọ́kọ́ ìdè collapse lẹ́ẹ̀kan náà ni wọ́n ló bá dé pé wọ́n bá gbọ́ pé breaking news wípé aburú kan ṣẹlẹ̀. Alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni pé aburú kéré tóbi, Ọlọ́run ní fi kan Alhaji Pasuma Alabi àti gbogbo àwọn olólùfẹ́ wọn ní àgbáyé. Pásítọ̀ yìí náà wọ́n lálàá rí Lizzy Anjorin, wípé Lizzy Anjorin kí èpè bọnu. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Wọ́n láwọn lálàá rí Tóyìn Abraham, wípé ìgbà táwọn lálàá rí yẹn, ìyẹn pé àwọn ní kó lọ ṣàdúrà, wípé àwọn ọgbà kankan lọ́wọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n láwọn lálàá rí Sisi Quadri náà kó náà tó kù láyé. Pásítọ̀ alálàá, ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run nìkan lọ́ba tó mọ tó pamọ́? Nígbà tẹ́lẹ̀ lálàá rí ọ̀kan lára àwọn òṣèré, ẹni yẹn kéèpè bọnu, bó bá jẹ́ lòmíì náà, ìpín náà ni wọ́n ṣe fún yín. Ẹ̀yin ò rí náà gbogbo àti ibi tí Nàìjíríà dé dúró yìí, báwo lówó gáàsì ṣe máa wálẹ̀? Báwo lówó petrol ṣe máa wálẹ̀? Báwo ni gbogbo tó wọ́n Nàìjíríà, báwo ló ṣe máa da wáyé tẹ́yìn ò rí náà sí gbogbo yẹn? Tó jẹ́ sí pé àwọn àgbà òṣèré lẹ́yìn rí náà sí. Tó wáyá nísìn, ẹ máa ṣì dákọ̀ títí Òṣùpá náà, ẹ sì ń bọ̀ wá sórí títí Màláìkà, ó dẹ̀ sì máa kan Òbésèré náà àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Wọ́n àti jẹ́ pé ẹ̀ẹ́rí náà rí àwọn pásítọ̀ ẹgbẹ́ ara yín tí wọ́n lókìkí wípé ìkàkọ́ báyìí fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn o, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jẹ́ ká gbọ́ kan tí pásítọ̀ yẹn sọ. Pẹ̀lú ògbó Ọlọ́run, aburú kéré tóbi kò ní ṣe Alhaji Pasuma Alabi o, kò sẹ́dá kan tó pé tán. Ó wá dùn bẹ́ẹ̀ ni pé nínú fídíò tí pásítọ̀ yẹn ṣe, ó jẹ́ kí wọ́n sọ déètì. Wáyé tẹ́ ẹ̀ sọ déètì, ẹ kò gbé wa láńdíkàpù, ẹ ti gbé wa lọ fà. Ó tàn pé tí kankan bá tẹ̀ wá ṣe Alhaji Pasuma kan nísìn, ẹ ní pé ẹ ti sàsọ́lẹ̀. Ẹ má sọ pé ẹ mọ kọ̀kọ̀ nínú Àlùkùránì tiwa. Ọlọ́run ní òun lòun mọ̀ kan tó pamọ́, kò sẹ́nìkan tó mọ̀ kankan tó pamọ́ o. Ṣé ó ti yé yín báyẹn? Ẹ jẹ́ ká jọ fídíò yẹn, ká jọ gbọ́ kan tí pásítọ̀ yẹn sọ. Ẹ bá mi ṣàdá fún Pasuma dáadáa o, àbúrò lè ṣẹlẹ̀ sí wọn. Bismillah.
Kí message yóò dé ọ̀dọ̀ Alhaji Pasuma.
Let me get to Alhaji Alabi Pasuma.
Tí ó bá dẹ̀ lẹ́nibọ́dì
And if there's anyone
tí message yìí bá bí nínú,
that is not happy with the message, I beg you,
mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ fi ọwọ́ wọ́nú,
please don't be angry.
Ẹ má bínú.
Don't be angry, please.
Ẹ gbà bí mo ṣe sọ.
Just accept it the way I will say it.
Tẹ bá fẹ́ràn wọn,
If you love him,
ohun tẹ́ lè ṣe ni pé kẹ́ ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́.
what you can say is just to pray for him.
Àwọn náà ní wòlíì tiwọn.
He himself has his own prophet.
Wọ́n láwọn tó ń pray fún wọn.
He has his own alfa.
Wọ́n dẹ̀ láàfáà tiwọn náà.
Likewise, all those that pray for him.
Ṣùgbọ́n báyìí lolúwa wí.
But thou says the Lord of hosts.
Ohun tí mo rí sí Pasuma rè.
Well, this is what I see to Pasuma.
Mo rí àwọn èèyàn ń kí wọn.
I see people greeting him, congratulating him.
Wọ́n ń kí kú oríire. Àwọn èèyàn ń kí.
People
Wọ́n ń kí.
greeting, congratulating him.
Wọ́n ń kí kú oríire. Wọ́n ti ń kí.
As they are greeting, so some people drumming, and I see dancing, and they are singing for him.
Mo rí àwọn kan ń lùlù. Ó ń jó. Ó ń jó. Wọ́n ń kọrin fún. Lójijì, mo rí ìlú dúró.
Suddenly, I saw the drum stop, the sound stop.
Orin dúró. Gbogbo àwọn tó ń kí, tó bá ń yọ̀.
All those greeting him, rejoicing with him.
Mo rí pé wọ́n yí èdè padà.
I saw it that they changed what they are saying.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí pẹ̀lẹ́.
They started saying sorry.
Wọ́n kí pẹ̀lẹ́.
They started saying sorry, consoling him.
Wọ́n ṣe sorry fún wọn. Lójijì, mo kàn rí breaking news.
Suddenly, ọkàn rí ìròyìn pàjáwìrì.
Mo fi Ọlọ́run bẹ̀ wọ́n.
I beg him in the name of God.
Kán lọ múra sí àdúrà.
He should be more prayerful.
I saw a bad news.
Ìròyìn tí ò dáa ni mo rí.
A bad news.
Ìròyìn tí ò dáa
Ó mi social media.
shakes the social media.
Ó mi television.
Likewise, the media too shakes them.
Ó mi rédíò.
Likewise, radio stations.
Ó wá di ohun tí àwọn èèyàn ń sọ
And it now went viral globally.
Gbogbo aṣọ kọ́ là ń sá lóorùn.
All everything is not for public consumption.
Kán lọ múra sádùúrà.
It should be more prayerful.
Ẹni bá ti ní ògo
You that you are blessed with glory,
yóò lọ́tàá.
you surely have enemies.
Ẹni bá dẹ̀ ti lọ́tàá,
And once you have enemies, you You will surely face many battles.
ó máa lógun. Alhaji Pasuma.
Alhaji Alabi Pasuma, Please, let's be more prayerful.
Lọ múra sádùá. I saw a breaking news.
Wọ́n sọ wọ́n rí ìròyìn pàjáwìrì.
It was a bad news.
Ìròyìn tí ò dáa ni.
At first, ohun tí wọ́n ń jó sí ni.
Ní àkọ́kọ́, Ohun it is something that somebody should rejoice to.
Ohun téèyàn ń yọ̀ sí ni.
It is what somebody should rejoice to.
Ó kàn yí bìrì.
Suddenly change.
Ìran ibi.
Evil vision,
Àlá ibi.
Evil dream.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Kò ní ṣẹ mọ́ yín lára sà.
It will not come to pass in your life in Jesus' name.
Èmi ò ní ká má bú mi.
I will not say they should not abuse me.
Èmi ò ní ká má sọ̀rọ̀ sí mi.
I will not say they should not say anything.
Ṣùgbọ́n iṣẹ́ tá a bá rán ikọ̀ kì í pa ikọ̀. Ẹni bá létí.